Àwọn ẹlẹ́sìn kan àbáláyé ní Ìjẹ̀bú-Òde ti ṣe àdúrà pàtàkì láti fi béèrè fún àlàáfíà nínú yíyan Àwùjalẹ̀ tuntun ti Akilẹ̀ Ìjẹ̀bú. Anthony Ngadonu jábọ̀ ìròyìn pé àwọn ẹgbẹ́ míì tó jẹ́ ẹlẹ́sìn kan àbáláyé ṣe ìfẹ̀hónúhàn alálàáfíà tí wọ́n sì pe gómìnà ìpínlẹ̀ Ògùn láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn afọbajẹ láti rí pé yíyan Àwùjalẹ̀ tuntun ti Akilẹ̀ Ìjẹ̀bú jẹ́ ohun tó hàn gbangba. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Níbi àkànṣe àdúrà pàtàkì ní ìlú Ìjẹ̀bú-Òde, olórí ẹ̀sìn tẹnumọ́ ìdí tí àwọn oníṣẹ̀ṣe gbọ́dọ̀ kópa nínú yíyan Àwùjalẹ̀ tuntun ti ilẹ̀ Ìjẹ̀bú. Ó tún fi kún un pé kì í ṣe láti jẹ́ kí ètò náà lọ ní ìrọwọ́-ìrọsẹ̀ nìkan, bí kò ṣe láti tún jẹ́ kí wọ́n yan ẹni tí ó tọ́ sí ìtẹ́ náà.
Ọba Awùjalẹ̀, ọgọgọnà rárá kí sọ ọgọgọnà lẹ́ẹ̀kan sọ ọgọgọnà ríkọ́ rìn báyìí kò sì jẹ́ rẹ̀ láàrin gọ́fúnà pẹ̀lú àwọn afọbajẹ àti ìdílé Fúṣẹ̀gbùwà, dídú ọ̀rọ̀ wọn bá jọ sọ kọ́rọ̀ wọn náà kó kú.
Ojú ẹni a máa pé o, ẹsẹ̀ ẹni a máa pé o. Akilẹ̀ Ìjẹ̀bú ò ní dàrú o. Ìlú Mọ̀sán náà máa tòrò o. Ìlú kálukú wa náà á tòrò o. Agbára Ọlọ́run bá tún dìwòye àmọ́dún, ojú wa pé, ẹsẹ̀ wa pé o.
Wàyí o, Ọlọ́run Ọba Elédùmarè Agẹmọ Ìjà Ògún á bá wa yan olórí tó dáa ní Àwùjalẹ̀ tó máa ṣe ètùtù ìlú, torí ètùtù ló láyé.
Ní èyí tí ó tún jọ ara wọn, àwọn oníṣẹ̀ṣe mìíràn gba ìgboro kan láti ṣe ìfẹ̀hónúhàn àlàáfíà láti bẹ ìjọba ìbílẹ̀ àti ìjọba ìpínlẹ̀ Ògùn pé kí wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ tó ń delé de ìtẹ́ Àwùjalẹ̀ láti jẹ́ kí ètò yíyan Àwùjalẹ̀ tuntun lọ ní ìrọwọ́rọsẹ̀ láì ní kọ́lọ́fín kankan nínú. Àwọn tí ó ṣe ìfẹ̀hónúhàn àlàáfíà wọ̀nyí tí wọ́n tún jẹ́ olùsìn Ìgúnnukó bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn wọn láti ìgbàgede ààfin Àwùjalẹ̀ tí wọ́n sì dé ilé-iṣẹ́ ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde ní Ìtòrò pẹ̀lú àwọn ìwé pélébé ìfẹ̀hónúhàn tí wọ́n kọ oríṣiríṣi nǹkan sí. Lára àwọn tó ṣe ìfẹ̀hónúhàn náà gbóríyìn fún gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, fún bí ó ṣe gbẹ́sẹ̀ kúrò lórí ìdádúró yíyan Àwùjalẹ̀ tuntun tí ó sì jẹ́ kí ọkàn àwọn ará ìlú balẹ̀.
Bí gómìnà kó bá wa péjú wò, kó má yẹ kí wọ́n yan nǹkan tí ò ṣe tiwa kó yàn lé wa lọ́wọ́. A dúpẹ́ lọ́wọ́ gómìnà gidi gan làwa ṣe bọ́ta àṣẹ wa ṣe rally tèmi àbá yànjà.
Wọ́n kó ọmọ ọba bíi 100 ilẹ̀ ẹjọ́ ìsọ ni ṣé 100 fẹ́ gbòrí ìtẹ́ ni wọ́n sọ wọ́n dọ̀jà wọ́n múná wọn.
Nígbà tí ó ń bá àwọn tó fẹ̀hónú hàn sọ̀rọ̀, alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde, Ọ̀nàrẹ́bù Dáre Alébíoṣù, fi dá wọn lójú pé ìjọba ti ṣetán láti ṣiṣẹ́ ní ìbámu pẹ̀lú àṣà àti òfin tí ó darí yíyan Àwùjalẹ̀ tuntun. Ó sì tún ṣe ìlérí pé òun yóò fi gbogbo àwọn ìbéèrè wọn hàn fún gómìnà ìpínlẹ̀ Ògùn.
Nǹkan tí èmi máa fi dá yín lójú ni pé gómìnà, nǹkan tó fẹ́ due process láti gómìnà ò dẹ̀ interfere pẹ̀lú ọ̀rọ̀ Fùsẹ̀gbùwà àbí àwọn afọbajẹ.
Ẹlẹ́ẹ̀kejì lèyí tí ìjọba ìpínlẹ̀ Ògùn yóò dáwọ́ yíyan Àwùjalẹ̀ tuntun dúró, eléyìí tí ó fa ìdàrúdàpọ̀ láàrin ìlú. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Blessing Adéwuyì ló ṣàtúpalẹ̀ ìròyìn.